Ọ̀rẹ́ wa, kí lò ń bá ká? Má fi ìrònú ṣera ẹ léṣe o. Ìrònú ò kájọ. Gbogbo èèyàn ló mọ̀ wípé omijé ọkùnrin ò ní balẹ̀ kó má ní ìtàn nínú. A man's tears will not fall without a story. Ẹkún akọ. Men's tears finally have a voice.
Ẹni tí ń sunkún nínú òjò, kò sẹ́ni tí ó mọ̀ pé ó ń sunkún. A kì í fẹ̀sọ̀ ké ìbòsí o. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ní ń sunkún tí sì ń jìyà nínú ìgbéyàwó. Ó jẹ́ wá sọ̀rọ̀ sókè lórí ètò Ẹkún Akọ. Ẹkún Akọ látọwọ́ Yínká TNT. Wá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ káyé gbọ́. Bí o bá ṣetán láti sọ̀rọ̀ sókè lórí ètò Ẹkún Akọ, tí àtẹ̀jíṣẹ́ yìí sórí àtẹ̀jíṣẹ́ ni o tẹ̀ sórí +447404851234 lórí ètò Ẹkún Akọ láti ọwọ́ Yínká TNT. Ẹkún rẹ dópin.